Ní tí ń pèrè wá láì dá o, àmọ̀yìn o, àmọ̀yìn o, àwa mọ̀yìn àtúnyìn mọ̀ o. Ẹ̀yin tí ń pèrè wá láì dá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Tàbátì àdá fún gbogbo abanijẹ́, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Àbílàbí fáwọn ọ̀dàlẹ̀ o, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Ẹ̀yin tí ń perí wa láì dá o, mọ́mọ́ yín o, mọ́mọ́ yín o, àkàndá mọ̀ yín, mo tún yín mọ̀ o. Ẹ̀yin tí ń perí wa láì dá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Òkìkí kì í pòṣù nílé odù o, ariwo kì í pọ̀jọ́ Alájí Àkàndá. Mo délé, mo gbọ́ ròyìn pé wọ́n ń di tẹ̀mí o. Èrò ibi tí yẹ̀rù kó mọ̀ jẹ́ tìyín. Bewúrẹ́ bá bojú ẹ̀yìn àfẹ̀pẹ̀ fẹ́lẹ́ pé o, fúnra ara yín sálẹ̀ ó kàn pọ̀ sí yín. Ẹ mọ̀ pé mo dalẹ̀ o, ẹ mọ̀ pé mo dalẹ̀ o ṣá o. Olóyè Sunday Ìgbòho ẹ̀gbọ́n mi ni, Ọlọ́run tó rínú ni yóò ṣe ìdájọ́ o. Ẹ mọ̀ pé mo dalẹ̀ o, ẹ mọ̀ pé mo dalẹ̀ o ṣá o. Olóyè Sunday Ìgbòho ẹ̀gbọ́n mi ni, Ọlọ́run tó rínú ni yóò ṣe ìdájọ́ o. Kí Yorùbá tó lè lọ síwájú, a ní láti yàgò fún ìlara. Ọlọ́run tó fún Táyé ṣe fún Kẹ́hìndé. Ọ̀tẹ̀ ní ìbàlújẹ́ Yorùbá, kò mọ sẹ́ni tó lè paná ògo. Ẹ mọ̀ pé mo dalẹ̀ o, ẹ mọ̀ pé mo dalẹ̀ o ṣá o. Olóyè Sunday Ìgbòho ẹ̀gbọ́n mi ni, Ọlọ́run tó rínú ni yóò ṣe ìdájọ́ o. Àwòdì nílò fẹ́ àyọ̀rẹ́ ni lójú jẹ.
Báwo àgàdá?
Ẹ̀yẹlé kì í bónílé jẹ bónílé mu, kó wá dọjọ́ kan jàǹgbọ̀n, kó dọjọ́ kan àdọ́gbọ́n sí, kẹyẹlé ọwọ́ padà lẹ́yìn àfúnni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Ìsọkúsọ ní fa ìtukùtù, ìtukùtù ní fàjàkíjà, ìjàkíjà ní fàjàkú akátá. Sínú ni gbé ní ọkàn ta ìmọ̀ wáwù. Ojú mi wọ́n ti gbé ní ó sì pàgbà tí ń gbénú ọmọdé láì ṣẹ̀ ẹnikẹ́ni, láì rò ẹnikẹ́ni, tí n ò sì ní kínkínní ọmọlàkejì lọ́kàn. N ò fẹ́ kó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan. Àkàndá, mo kọ́kọ́ gbìyànjú kí n wéèfù ẹ̀ dànù pé gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn. Bọ̀tì bọ̀tì ìmọ̀lẹ́ ń gbàwẹ̀ ó lòun ọ̀dá tọ́mì, ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà fún bọ̀ọ̀bá lọ́lọ́run rínú jẹ́ káyé náà ó ròde. Ilé ni mo wà Àkàndá, táwọn èèyàn ń pè mí lọ́lọ́kan òjọ̀kan. Wọn láwọn èèyàn kan ń ṣètò nítorí èmi nìkan ṣoṣo pé onírúurú ni wọ́n o. Oríṣiríṣi àwọn agitators náà ni wọ́n ń fètò sọrí Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ǹjẹ́ kí ni mo ṣe fún wọn? Wáyé tí gbogbo wọn ń pè mí lọ́dàlẹ̀? Ilẹ̀ ta ni mo dà? Lọ́nà wo? Nígbà wo? Àtẹnitọ́ mọ̀rọ̀ sọ, àtẹni tí ò gbédè, apatanpótó apoto ń pàtà. Bí wọ́n ti ń ṣépè ni wọ́n ń ràrà bó, bẹ́ẹ̀ ni wọ́n ń pè mí lórúkọ oríṣiríṣi. Mo ní kí wọ́n lè ba ẹsẹ̀ sí ni. Ṣe mọ̀ pé bí Yorùbá tí ì jẹ ní ìyà, ìyà ń rí kinní kan panu lọ́wọ́ ni. Àìlèjà nílẹ̀ bàbá mi ò débí. Bí èèyàn bá lè jà, ọ̀dàn iwájú ta lè bàbá rìn gbíjẹ ni. Àìtódò tọ̀sí nǹkan díjú àkèrè díjú. Èròǹgbà ọkàn wọn ni pé kí wọ́n fàkàndọ̀rọ̀ Awíkonko wálẹ̀ láìsẹ̀ láìrò. Wọ́n pé bérékótó, wọ́n kóra wọn jọ àtàwọn èèyàn tá a jọ ń ṣe tẹ́lẹ̀, nínú àwọn èèyàn tí mo mọ̀ tẹ́lẹ̀, nínú àwọn èèyàn tí mo kó mọ́ra. Wọ́n dẹ páńpẹ́, wọ́n fẹ́ fi mẹ́ja lómi, wọ́n dẹ̀gìrì, wọ́n fẹ́ mámọ̀tẹ́kùn. Ṣebí wọ́n ní adìẹ kì í jẹ̀ fún ara wọn ni, pé ọdẹ kì í pọdẹ jayé. Àkàndá, ṣe bí wọ́n ní àwọn onígbàwọ̀ onígbàwọ́, kí lọ wá dé táwo tí yín tójú ọ̀gbẹ̀rí da fánù? Ṣe é ti yá gbàgbé ni pé ewúrẹ́ tó bá da fánù, ẹ̀jẹ̀ rẹ̀ láì kó? Ewúrẹ́ òkúkú sọ pé òun ọ̀bágùntàn ṣe.
Àgùntàn ní pé màmá òun òbí dúdú láì pè mí ń kọ̀kọ̀, láì béèrè ohunkóhun lọ́wọ́ mi. Ẹ̀dẹ̀ bóòdì láti jáde lọ́kọ̀ọ̀kan èjèèjì ìgéèsì ẹni tẹ́ pè ní ọ̀kan lára yín, yóò ṣòro láti gba Yorùbá Nation tá a bá ń fojoojúmọ́ jìjà ìlara. Ìdí ni pé ìjà ìlara ni kì í tán bọ̀rọ̀. À ń jù wọ́n ò sí wí lẹ́jọ́. Ọ̀rẹ́ mi dà mí ń ọ̀dà tèmi, ọ̀dàlẹ̀ ọkàn wulẹ̀ di púpọ̀ ni. Ẹ ti jáde síta lójú gbogbo ayé o. Ẹ sọ̀rọ̀, ẹ dìtẹ̀, ẹ béèbú, ẹ ṣépè, ẹ sì pè mí lórúkọ tí kì í ṣe tèmi. Ẹ ti lu gbogbo agbára yín nù. Ẹ wá fọwọ́ tẹ̀bàdé, ẹ mọ́wọ́ lẹ́rán, ẹnikẹ́ni ń ó ṣe ìmẹ́kẹ̀. Mi ò lágbára, Ọlọ́run ọba nìkan lè mẹ́nì. Ṣùgbọ́n bọ́ bá jẹ́ pé bẹ́ẹ̀ ló yẹ kó rí o, ẹ̀yin nu, Ọlọ́run ọba nu. Àwa lè torí pọ́ọ̀lì odò ká fi kanra méwé, ká torí pójú ọ̀rọ̀ ká wá sọ pé kí òkun ọ̀ya wọ̀lú. Òwò kì í fún òwò lọ́rùn, ojú ọ̀run tẹyẹ fò láì farakanra. Inú igbó tẹja wẹ̀, tẹja ò bá ní fi ẹja níràn. Inú igbó tẹkù jẹ, bí kò bá fẹ́ wájà ikú. Ẹlẹ́kọ̀ọ́ kì í bínú eléwé, alákàrà kì í bínú elépo. Bí ìfẹ́ bá wà, ilé ìsáná gbogbo rẹ̀. Bí ìfẹ́ bá ti wá rìn jìnnà, bí bá ti ń sọdá afárá, lílẹ̀ nìfẹ́ ọ̀hún máa ń lẹ́wọ̀. Bẹ́ẹ̀ bá ń ṣẹ́ gègé ọ̀tẹ̀, ẹ mú ta sẹ́yìn Àkàndá kúrò. Bẹ́ẹ̀ yín bá ń ròde ìjà, kọ́mọdóde ìjà lọ ti mí o. Àgbèrè yín ò gbọ́dọ̀ jíjó patamọ́. Bó bá dánwò ilẹ̀ ní ó sùn, bẹ́ẹ̀ kùrọ̀ ó soge, ìwẹ́gbẹ́ rẹ̀ lórí sani. Àṣẹ̀ṣẹ̀gún mú màjèsín, iní mú wọn yẹ ọmú wò ní kọ́nà. Àṣẹ̀ṣẹ̀ rọ́ǹdè màjèsín ní sí wọn bí ogun bí ogun. Àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀gọ́mọ̀ tó lóun ọkànrún. Ìyá àti bàbá rẹ̀ tó dìgbà góńkọ́, wèrè mú wèrè lóde gbogbo. Ọmọ mo tí yóò bàbá ń dìjà lẹ̀, kò sí yàtọ̀ nú ọmọ bá ń tẹ́lẹ̀. Ọ̀kan ń jẹ́rú, èkejì ń jẹ yẹ̀pẹ̀, ìkan ògbé kan eégún ilé lábala. Àkàndá bánú sọ mọ́ béèyàn sọ, èèyàn ò sí máa yé dèké. Ẹ̀sìn ọ̀tá ẹni kì í ga lójú ẹni. Ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára labilabi tó rí mọ́ gajọ̀ táwọn ń bínú. Ìrà òfẹ́ kòkòrò dénú kínkínní lọ́mọ aráyé bá ní tan. Ọlọ́run nìkan ní dájọ́ àfẹyín pínrán. Òòṣà òkè nìkan ló mójú àmọ́ òkò sìkà. Wọ́n kóra wọn jọ nítorí èmọ̀ nìkan. Wọ́n pa á, wọ́n wé, wọ́n kún, wọ́n sì dé. Ìrọ́kẹ̀kẹ̀, ìgbáradì, ìtíkété, ìmọ̀kímọ̀, ìwájọ̀wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Rèké sípa wọn pọ̀ wọ́n dọ̀rẹ́. Rẹ́gí ló ṣe rẹ́gí, àwòkó pàdé ẹ̀gà, aláròyé ńlọ́pàdé alápẹpẹ. Àìfẹ̀lẹ̀ kébòsí ni ọ̀já lúgbẹ́dú sí. Bí èèyàn bá fẹ̀lẹ̀ kébòsí ó ṣe é jò. Ìbòsí o, ìbòsí, ìbòsí o, ìbòsí. Òfin ràn ọ̀kọ̀jà ni wọ́n ti lọ iṣó lórí mi. Àsìkò ń bẹ nílé, ikú ń bẹ lóko, ikú ń bẹ lẹ́sẹ̀ kòkó ń bẹ lọ́nà jíjìn. Àsára àwọn tá a jọ ń ṣagitéṣàn, wọn ò fẹ́ràn ara wọn. Nígbà tó jẹ́ ìjàgbá ni wọ́n ń jà kiri. Èmi ò jọ́, ìwọ òjò mi ni wọ́n ń bá ká. Lágbájá ò lè sọ̀rọ̀ jù mí lọ. Èmi àti làkàṣègbè kì í ṣẹgbẹ́. Mo ti bẹ̀rẹ̀ kí tàmẹ̀dó tó bẹ̀rẹ̀. Àbájọ tíṣẹ́ àti làágùn wa ò ṣe yọ. Àwọn kan ń bú ọba, àwa kan ń fa àwọn ọba aládé wa mára torí pé a lè dá nǹkan kan sí lẹ́yìn wọn. Kàkà ká tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, kí ló dé tá a máa ṣe tiwa lọ? Ká fi wọ́n sílẹ̀ kí wọ́n máa ṣe tiwọn. Yorùbá Nation la ní à ń ṣe. Wá ìtẹ́ wá ń fagitéṣàn ń ya lójoojúmọ́. Ẹ̀gà kọ́lé ẹ̀gà tu, ẹnu tí ẹ̀gá bá fi kọ́lé ara rẹ̀ nífi tù. Ìdí ni pé jíjáde tẹ jáde lémi Àkàndá lórí, tàbí tẹ ń gbèrò pé kí n kó nínú agitation, ẹ̀yà ara yín kan lọ ya sọnù. Kò sẹ́ni tó lè fi ìyà yé mi. Àsàmílẹ́sà gẹ́gẹ́ bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni agbémi kalẹ̀ láti wá compliment iṣẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àmọ́ sípa jẹ́rọ̀ lórí ọ̀rọ̀ sísọ tẹ́lẹ̀ ni ṣe bí agitation Yorùbá Nation ló kó ẹyẹ lẹ́pọ̀ mádìẹ. Ìhùwàsí yín, ìwé ìbẹ̀ ṣe jáde lọ́pọ̀ yanturu lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ pè mí sí kọ̀kọ̀ bí mi lóhunkóhun lórí ẹ̀, ó ti fi hàn pé ẹ fẹ́ mi láàrin yín, wọn ò sì fẹ́ onílùú ọlọ́ọ̀fẹ́ dárin. Bó bá dárin ọ̀hún, ta ni yóò gbé? Kíjọ́ àjòmọ̀jọ́ ọmọdéjọ́ ànìkànjọ́, olúwa rẹ̀ ọmọkọrin àìlélẹ́gbẹ̀. Àjẹ́ pé kì í tọ́kọ́ mọ́ gbọ́n, kì í dùn kọ́pọ̀, tó bá sì pọ̀ kì í pẹ́, bọ́ bá wá dùn tọ́pọ̀ tó sì pẹ́, gbogbo ẹgbẹ́ kẹfì ká lẹ́nu. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Èmi kì í jókòó síbi ọ̀tẹ̀ àti rìkísí. Mímọ́ ni Ọlọ́run tèmi, inú mi mọ́, ọkàn mi mọ́, bẹ́ẹ̀ lọ́wọ́ mi mọ́ sí ẹnikẹ́ni. Èyí tí mo bá gbèjà láàrin yín, kì í ṣe.
Ṣe torí kó lè bá gbè mẹ́nẹ́jà bí èmi ṣe ṣe nù, bọ́lọ́hún ọba ṣe dá mi nù, bẹ́ẹ̀ ṣe frustrate Èrèlú Àbíkẹ́ Àdè lọ́jọ́ sínú. For your information, sir, for your information, ma, I cease to be calling agitator henceforth. I have been existed before the agitation. I started the agitation after just Adeyinka Grandson. Adeyinka Grandson ló bẹ̀rẹ̀ agitation Yorùbá Nation síwájú ẹnikẹ́ni wa, ṣùgbọ́n torí pé ó gbé tiẹ̀ in a violent way ń lèmi ṣe bẹ̀rẹ̀ tèmi in a legal and peaceful way. Ẹni ó bá bẹ̀rẹ̀ agitation síwájú mi nínú yín, kó jáde síta kó wá sọ. Flag tó di ti gbogbo ayé ń lò, group mi ló design ẹ̀. Lọ sórí Facebook, Agitation for Odùduwà Republic, kó wo date tí mo ti upload ẹ̀ àti date tí mo bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi. I am broadcast journalist, a TV and radio broadcaster for close to 2 decades, an analyst and activist. Ewì exponent ní mí, akéwì ní mí. Ìyẹn ló jẹ́ kí gbogbo èèyàn má kàn dọ̀rọ̀ Awíkonko. Orí ọ̀rọ̀ òṣèlú àtọ̀rọ̀ Nàìjíríà ní gbogbo ayé ti kọ́kọ́ mọ̀ mẹ́. Ìsìn lórí ọ̀rọ̀ agitation tá a bẹ̀rẹ̀ lẹ́yìn lẹ́yìn ní ti ń ṣẹlẹ̀ nílé ìjọba, nílé ìgbìmọ̀ asòfin, ńlẹ̀ mi máa ń sọ nípa rẹ̀. Ìdìbò tí ń bọ̀ lọ́nà, bí wọ́n ṣe dìbò tó lọ, àwọn tó ṣèrú ìdìbò, àwọn tó bribe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ńlẹ̀ mi gbé jáde. Why would I be restricted to agitation alone? Bó o ṣètò wá lọ́rọ̀ Yorùbá Nation la fẹ́ gbọ́ o, bí ẹni páwọn ni wọ́n ń san salary fún mi. Kìkìdá aláìníròònú tí bu ajá lọ́wọ́, oníṣẹ́ ìjòkó tí fẹsẹ̀ rògbòrò lálùpọ̀. Mo yọ ara mi kúò nínú agitation. N ò ní sinmi lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho títí tí yóò fi gbòmìnira àti lẹ́yìn òmìnira rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ní mí, kò síbi tí yóò tì mí sí o, kò dẹ̀ síbi tí yóò fi mí sílẹ̀ lọ. Bínú bá ń gbé, ẹgẹ́ lọ forí sọ́gi. Ẹni tínú ẹ̀ ò dùn nínú yín kọ́ lọ rí lásìgà. Ṣé tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho bá kórìíra mi sẹ́yìn ni kó fi sọmọ ìyá ni? A máa ṣe wípé ìfẹ́ ànídọ́kànlẹ̀ ní sí olóyè Sunday Ìgbòho tẹ̀ fi misinterpret àwọn ọ̀rọ̀ tí ń bá sọ. Ṣègbè torí pé gbogbo ara ẹ̀gbọ́n mi ti digi owó ni. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ti digi owó. Èmi Àkàndá fi olóyè Sunday Ìgbòho wé nǹkan méjì péré: màálùú àti igi ọ̀pẹ lẹ̀gbọ́n mi. Àtọ̀run lòṣùpá ti mú yìí wá bàbá dámì. Ṣebí gbogbo ara màálùú ló ti digi owó? Orí ẹ̀ ní o, ẹsẹ̀ ní o, itan, wọ̀dọ̀wọ́dọ̀, ìfun, ẹ̀dọ̀, sàkì, gbogbo ẹ̀ ni wọ́n ń tà lọ́tọ̀. Ọrùn, ahọ́n, ẹsẹ̀, ó níye lórí jọjọ. Njó tiẹ̀ tún wá mọ̀ wípé ìwo màálùú àtẹ̀gùn màálùú, owó ńlá ni wọ́n ń tà á. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ́gbọ́n mi tó jẹ́ ọ̀pẹ. Ẹ̀yin ò rí wípé gbogbo ara ọ̀pẹ ló dowó ni? Ẹ̀yìn orí ẹ̀ ni wọ́n fi ń sepo, ìmọ̀ orí ẹ̀ ni wọ́n fi ń ṣègbálẹ̀, ọ̀wá orí ẹ̀ ni wọ́n fi ń hun apẹ̀rẹ̀, àgọ́ adìẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìhà àtògùsọ̀ tá a fi ń dáná, lára ọ̀pẹ ni. Ẹ̀mú tá a mú ṣebí lára ọ̀pẹ ni. Ó kọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́jáwó jù lásìkò tá a wà yìí. Bí wọn ò bá tí ì lórúkọ rẹ̀ lórí ètò, wọn ò lè ní viewers, àwọn èèyàn ní listen sí tí wọ́n bá ń sọ. Ẹ rí wípé ọ̀pọ̀ nínú wọn ní ọ̀wọ́lẹ̀ bí ẹ̀kan òjò bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho bá ti jáde, torí wọn ò ní rórúkọ rẹ̀. Dẹ́rù bá ti lé tọ̀nà mọ́, wọn ò sì ní rórúkọ ẹ̀ ló jìbìtì pàwó sápò ara wọn mọ́. Àfòmọ́lọ̀pọ̀ nínú wọn, wọn ò régbò wálẹ̀. Ẹni bá mọ iṣẹ́ jẹ, ó yẹ kó mọ bí wọ́n ti yan kú ojú ẹ̀. Èèyàn tí bá ń jà á yẹn, ó yẹ kó lóògùn rìndọ̀rìndọ̀ ńlẹ̀. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá attack mi, n ò ní mọ́wọ́ tí gbọ́ndọ̀. Ìsọ̀rọ̀ ní gbèsè, ìsúnkun sí rìngbèsè gangan kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lódò òkun, kágbó kátó ń bẹ lẹ́nu oró wa. Kí ló dé tẹ́ fi ń pa Yorùbá Nation agitation díẹ̀ díẹ̀? Ẹ̀yin agitators, ẹ̀yin náà lẹ́ ń bá sí ọwọ́ ara yín jẹ́. Ẹ sọ̀rọ̀ agitation díẹ̀ dásí ti ń lọ láàrin ìlú rẹpẹtẹ, torí pé mo ní kẹ́ ẹ yé bú ọba aládé, torí ẹ̀ lẹ́sẹ̀ ń bọ́ síta láti sọ̀rọ̀ sí mi. Ìjà ń bẹ nínú ìlànà ọmọ Oòduà nínà sí ti fọ́nká. Àwọn kan bá Professor Banji Akíntóyè jà. Bàbá oníbàbá ti dàgbà, ó sì ti kó ipa tiẹ̀. Olóyè Sunday Ìgbòho ń bẹ nínú àhámọ́, àgbàdo òṣùwọ̀n a sì rọ́mọlẹ́yìn yìí sún. Ìjà wo lẹ wá ń bá mi jà? Ta ló lè ṣiṣẹ́ mi nínú yín? Mélòó ló ti darapọ̀ mọ́ wa láti ìgbà tá a ti ń sagitation yìí? Bọ́ bá jẹ́ tèmi àti olóyè Sunday Adéyẹmọ, ẹ mọ̀ bí tá a dì í sí o, ẹ sì lè tú wa ká. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àrò.
Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo ti dewé sẹ́kánrin mẹ́nẹ̀, ewé sẹ́kánrin mẹ́nẹ̀ kì í mọni tí fi kóni mára, abẹ́rò défẹ̀ kì í mèrò tí fi bèrò défẹ̀. Àkàndá, mo ti dọ́mọ gbọ́n, ọmọ gbọ́n, ọmọ gbọ̀n ìgbọ̀n tí dè mẹ́sìn lẹ́yìn ẹsẹ̀. Mo lẹ̀pọ̀ mọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àfòmọ́ mi sì ti di wọ̀ lọ́rùn ọ̀pẹ. Èkó ní bọ́sọ̀ lọ́rùn ewúrẹ́. 1,000 yín ò lè dá mi mú. Ẹ̀ tí ì pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ẹ̀kú fọ́ọ̀gù mi dúró tìkanra tìkanra. Àkàndá, àgékù ejò ní mí, mo pọ̀ oró sínú igi tí n bá gẹ́gẹ́ ò ní jáàyè mọ́. Ọmọ àwọ̀wékú ni. Ẹ bú mi, ẹ sọ̀rọ̀ àlùfànṣá sí mi jáde oṣù kan ṣoṣo pẹ̀lú àràbó. Ìdí ni pé n ò níwá ìbàjẹ́ ìkọ̀kọ̀. Pa wọ́n pọ̀ ní n ó fi gbogbo yín sí. Àtàwọ̀ àtọ̀gbẹ̀rì, pa wọ́n pọ̀ mọ́sí mọ́tu àkàsù ẹ̀kọ́ kọjá wá ń parí àti gbogbo bàbà tútù ọ̀pọ̀lọ́ òjò ẹnu sáré lọ. Ìjà tẹ́ ẹ̀mọ̀lẹ́ ń dá sí o, ntí ọkàn yín lọ́wọ́ lẹ́sẹ̀ ńlẹ̀ torí ẹ̀ tó kó wálé sí ìṣẹ́ ń yáwó, kò sí ń ṣe agbódegbà ògbélékọ̀gbọ̀nà ń ní bábá dà tó dí kí wọ́n wá mú òun onírasẹ̀ bíi gẹ́rẹ́sì gbogbo. Mo ṣe bí agitation ló jẹ́ kí wọ́n mọ 90% nínú yín. Now we are waiting. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sustain àbí survive without agitation yóò sojú gbogbo wa. Agitation tẹ́ ẹ ti fúnra yín fàya, kí lọ́kàn yín pẹ̀lú analysis ẹnìkan? Ṣe bíbí ń bá analyse tèmi tí ọ̀dà, ó sì analyse tọ̀dọ̀ ẹ tó rò pọ̀ dáa fáwọn èèyàn. Bí n bá tó rí akédèdèrìn, òpònú amokun mẹ́kọ, ìlérò kúkúrú, aláìláròjinlẹ̀ kan tó bá tún yọsùn tètè sí tí èmi Àkàndá bá ṣe, èmi pẹ̀lú onítọ̀hún àjọ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ṣe gbàgbé wípé méjì nílẹ̀kùn, bí ò sí sínú á sí sóde, bí ò tì sínú á tì sóde dandan. If I am not for you, I will surely be against you. Ẹkùn mi bá sí bùbá gẹ́gẹ́ bí mo ti sọ. Ẹkú fọ́ọ̀gù mi dúró tìkanra tìkanra. Àgékù ejò ní mí, mo pọ̀ oró sínú igi tí n bá fi yín sán kò ní já èèyàn mọ́ láéláé. Ẹni ọba fẹ́ jí sí agbọ́mọkọ̀ láàrin yín ní kó bí dòwò kó tó pọn mi o. I have nothing to lose. Àkàndá, igi òní rorò kọ́mọ́ lè bá gbógbé. Mo ti dakẹ́tì lákẹ́gbẹ́ ẹ̀ lójú ogun. Ó sì lèmi Àkàndá, mo ti wí tẹ́lẹ̀. A jẹ́ pé gbogbo igi tó bá o sì nígbó àtẹ̀yí tí o sì náà bá nígbó, wọ́n padà fòsè sígbó ni. Àdàbí bí n bá ṣekú sẹ́yẹ látijọ́ tí mo ti darapọ̀, bí kì í bá ṣe pẹ̀lú ọkàn kan. Àdàbí bí n bá ṣẹ̀kan nínú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ dúnràn rẹ̀ mọ́ mi. Àdàbí bí n bá dalẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ẹ̀gbọ́n mi. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀ ní láyọ̀ ànídalẹ́ o. Iṣẹ́ yín ò ní lójú. Ẹni ẹlẹ́ni ló máa kórè iṣẹ́ tẹ́ ẹ ti ṣe láìsẹ̀yìn láìròyìn tó jẹ́ pé láìfù tèmi ni mò ń bá ká tẹ́ ẹ wá kóra yín jọ bí ọmọ yàsín. Àárọ̀ ò ní san yín, ọ̀sán ò ní san yín, àwọn alálẹ̀ ò ní jẹ́ kẹ́ ẹ lálẹ́. Omi tẹ́ fòwúrọ̀ ayé yín pọ̀ ò ní tòrò, èyí tẹ́ fi ọ̀sán pọ̀ ò ní tòrò, èyí tẹ́ fi alẹ́ ayé yín pọ̀ ò ní tòrò. Kẹ́ ẹ lu álọ́ọ̀mù sí jù bẹ́ẹ̀ lọ. Ìkòkò tẹ́ wá ń pọnmi ọ̀hún sí yóò fọ́ lágbede méje ayé yín ni. Àyàfi tẹ́ ẹ bá mú ẹ̀rí jáde láti confirm ilẹ̀ tí mo dà. Ìyàwó Dr. Aboròdé ń lọ bá mi sọ̀rọ̀, ń lọ pè sórí ètò mi. Ó ní Sátidé tí ń bọ̀, ìyún ọjọ́ 11 oṣù 12 ló máa pé ojú ọdún kan gééré tí wọ́n pa ọkọ òun nípa ìfọ́náfọ́nsu. Bọ̀tì ọ̀nà tọkọ òun gbà kú ó rújú díẹ̀. Olóṣèlú ni ọkọ òun, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni. Àwọn confirm ẹ̀ pé wọ́n ní nítorí òṣèlú ni, àti pé wọ́n arrest èèyàn méjì látàrí ikú ẹ̀. Wọ́n charge wọn sí court, wọ́n dẹ̀ remand wọn sọ́gbà ẹ̀wọ̀n for more than 4 months. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn, àwọn rí àwọn méjèèjì nígboro pé wọ́n ti dá wọn sílẹ̀. Àwọn sì ń fẹ́ ìdájọ́ òdodo. Kí n gba òun láàyè lórí platform mi láti fi ẹ̀hónú òun hàn síjọba. Mo bá ní ajẹ́ pé bọ́bá ti lè sọ̀rọ̀ fúnra ẹ̀, ó sì pè sórí ètò, ó ṣàlàyé fúnra ẹ̀. Òdó bá ń lọ o, bí mo ṣe jọ́dàlẹ̀ kò yé mi o. Àwa méjì ni wọ́n fún un ní nọ́mbà wa. Bí wọn bá dá lóhùn, yóò lọ sọ́dọ̀ ẹnì kejì. Bọ́ bá débẹ̀, ṣé kò ní pé òun ti débì kan? Bóyá torí pé kò lówó nú ni ò jẹ́ kí n gba òun láàyè. Then kí ni mo wá jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn fún? Níbo ni mo ti wá da olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Afọ́jú mọ̀ wípé Fúlàní ń terrorize Ìbàràpá, gbogbo Ìgàngán ni wọn ò jọ gbádùn. Adití gan mọ̀ wípé Òkè Ògùn wà under attack látọjọ́ tọ́pẹ́ láti ọwọ́ Fúlàní darandaran. Mú fóònù ọwọ́ rẹ o, Google Dr. Aborode, result ẹ̀ ni kò fi ṣèdájọ́ ara rẹ̀. Then how did I betray my blood brother, a man that I can die for, my helper? Did I make any statement pé olóyè Sunday Adéyẹmọ ọjà nítorí Ìgàngàn tàbí Ìbàràpá as a whole? Ìjínigbé ní Gàngàn, ní Ìbàràpá, kò ṣeé máa fi ẹnu sọ. Ìfipábánilòpọ̀, ìsìnkú orópàgbẹ́sáàlà, Fúlàní terrorize Ìgàngàn, wọ́n terrorize Ìbàràpá gẹ́gẹ́ bí ojú ogun ni. Ọpẹ́lọpẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Báwo, lọ́nà wo ni mo ṣe wá dalẹ̀ rẹ̀? Mo mọ̀ pé bí náà bá láwo kò lè gòkè odò. Òye yé mi pé ìrò mi ti ń jó lókè omi ò déédéé jó lásán. Mo mọ̀ pé èèyàn ní ń bẹ lẹ́yìn orò ńlọrọ̀ fi ń kó yànmọ̀yànmọ̀. Mo mọ̀ pé àwọn èèyàn kan lọ́gọ sí kọ̀rọ̀. Mo mọ̀ wípé àwọn èèyàn kan lọ̀tà fàsókè yìí dóborí. Mo mọ̀ pé àwọn èèyàn kan ló gúnyán fún wọn tí ń pé tọ́bẹ̀ òṣòro. Lára àwọn tá a jọ ń agitate yìí náà ni àwọn ni wọ́n mọ ẹni tó real àtẹni tó jẹ́ fake nínú agitators tá a láàjọ kóra wa jọ. Ìyá ìyá mi a máa sọ̀rọ̀ kan, alẹ́ni tó bá ti ń fura sí, má bàárù ẹni bẹ́ẹ̀ rí o. Gbà tẹ mọ̀ pé ń ò real, kí ló dé tẹ̀ wí fún mi láti gbà yé wá wá ìtẹ́ fi ń bá mi ṣe? Bẹ́ẹ̀ sì rèé, òwò kí fún òwò lọ́rùn. Kò sí nínú wa tó lè ṣiṣẹ́ èèyàn méjì, kò sí nínú wa tó lè ṣiṣẹ́ ẹnì kejì. Ìdí ni pé ọ̀nà oníkálukú ò bára mu. Gbólóhùn tí mo kórìíra jù ni pé a máa fà á wálẹ̀, a máa mú wálẹ̀, láì kìí ṣe pé ẹ̀yin ni Ọlọ́run tó gbé mi ga. Ìgbéga ò tí ì tán lọ́dọ̀ aláwùrábí, ó lè rántí yín, ṣùgbọ́n ìwà ọ̀dàlẹ̀, kìí ta, ìlara, ìsọ̀tẹ̀, inúnibíni yín wọ̀nyí kò ní jẹ́ rántí yín láéláé. Ẹni ọba ní kí wọ́n kánjú mọ́, wọ́n kánjú gbàgbé rẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe wá hì ilé wọlé họ̀. Àdàbí tí kìí bá ṣe ti Ọlọ́run, àdàbí tí kìí bá ṣe tòótọ́, àdàbí tí kìí bá ṣe tọkàntọkàn, àdàbí tí kìí bá ṣe lórí èdè àti àṣà Yorùbá, àdàbí tí kìí bá ṣe kíran Yorùbá ó lè lómìnira, àdàbí bí n bá ní kínkín ní aburú lọ́kàn sí ọmọlàkejì, bọ́ bá jẹ́ pé ilé ayé tèmi ni mò ń bá ká o, tọ́jẹ́ lórí àìsùn àìwo o ni mo fi ń gbìyànjú, tọ́jẹ́ pé n ò gbèrò pé kẹ́ni tó ti gòkè ọ wálẹ̀, a jẹ́ pé ayé lóṣù lé bá dandan, ayé náà ló fi dandan sí lọ́rùn. N ò léèyàn, ṣùgbọ́n mo ní Ọlọ́run. Bó ti wù kí ọ̀tá ó pọ̀ bí esunsun, kí wọ́n pọ̀ bí eṣú, kí wọ́n dìpọ̀ bí òṣùṣù ọwọ̀, kí wọ́n kóra wọn jọ bí ọmọ yàsín, èmi nìkan ti tó sọkọ wọn. Kínìdí n ò níwá ìkọ̀kọ̀ tàbí wà burú tí mo ṣe sọ́wọ́ ẹnikẹ́ni. N ò lùyàn jìbìtì rí, n ò pààyàn, bẹ́ẹ̀ ni n ò jalè. Igba eṣinṣin kì í dènà dọ́wọ́. Bí wọ́n bá gbìyànjú ẹ̀, àjẹ́ pé wọ́n fẹ́ kúnnù. Igba ẹranko kì í dènà dẹkùn. Pé kì í bá ṣe pé wọ́n fẹ́ fẹ̀jẹ̀wẹ̀, ẹgbẹẹgbẹ̀rún ẹja kò gbọ́dọ̀ dáàrọ̀ gidigba lọ́nà. Ṣe é rí gbogbo àwọn tó jáde against mi, ẹ má da wọn lẹ́kùn. Àwọn náà fẹ́ gbìyànjú agbára wọn ni. Bẹ́ẹ̀ bá jẹ́ kó dùn gbé olórìṣà oko lọ, alọ́pẹ́lọpẹ́ fún wájú orí òun ni. Ẹ jẹ́ kí wọ́n gbìyànjú, kí wọ́n fi gbogbo egun bá kádàrá jà. Kọ́ lọ títí nírú wọn. Wọn ò ní pẹ́ fẹ́ lọ bí kùrukùru, wọn ò ní pẹ́ parẹ́ bí òṣùmàrè, wọn ò ní pẹ́ tán bí ọdún eégún. Ọ̀ọ́dúnrún ẹ̀lérí òtódó àyà. Ìtọ́ ń lérí lásán ni, ìtọ́ ò lè domi. Balùwẹ̀ ń lérí lásán ni, balùwẹ̀ ò lè dodo. Ẹkún iwájú lẹ́ẹ̀mọ́ kílẹ̀. Bó ti wù kọ́ mọ́ ó jí kùtùkùtù, oko ló máa bá kùkùté kò rébi kan. Ṣe lẹ fẹ́ tì mí jáde kúrò nínú agitation torí n ò ní dúró síbi tí wọn ò gbé fẹ́ràn mi? Mo rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jáde against mi lórí social media. Ẹ béèrè tí wọ́n ń ṣépè lé mi lórí sí. Bẹ́ẹ̀ bá bí wọ́n, wọn mọ̀. Àwọn kan ṣàgbọ́ wípé àwọn èèyàn ń bú mi, àwọn náà sì fẹ́ bá wọn bú mi ni. Kò sí tí mo ṣe fún wọn o, kò sí tí wọ́n ń bú mi lé tí mo ní àbámọ̀ lórí ẹ̀. Èrò àtìnálẹ̀ mi ni òye wọn. Kò sí èyí tí mo fi jẹ̀bi nínú ọ̀rọ̀ tí mo bá wọn dá sí àti ọ̀nà tí mo fi dá sí ọ̀kọ̀ọ̀kan wọn. Ká tiẹ̀ wá pé mo jẹ̀bi gbogbo rẹ̀ gan, does it mean pé pátápátá là á fọ́jú ńlọ́kàn? Does it mean pé kò sí àǹfààní kankan tí mo ṣe fúnra Yorùbá rí lórí èdè, lórí àṣà, lórí ẹ̀sìn, lórí ọ̀rọ̀ òṣèlú, lórí ìṣẹ̀lẹ̀ àárín ìlú, lórí ìrẹ́nijẹ, lórí ìjàngbara, lórí sùnmọ̀mí, lórí attack Fúlàní àti lórí ọ̀rọ̀ Yorùbá Nation? How many of you does it better than me? Can you fill my gap on Yorùbá Nation agitation? Then ẹ já wo bí yóò ti rọrùn, because 97% àwọn èèyàn tí ń agitate pátá, òkè òkun wọn wà. Ìṣe Nàìjíríà. Agitation is not only about.
Shouting Yorùbá Nation now alone. Education, liberation, logistics, sensitization, lára ẹ̀ náà ni. Can you done it better than myself? Attacking my contributions all the time. Wọ́n jẹ́ kẹ́ lose focus lórí main objective. Ìbáwùmí kí n hang on kí ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi jáde, but mo wá ẹ̀sẹ̀ mi tì tí gbogbo yín fi ń jáde kọ̀yìn sí mi, n ò rí o. N ní mo gbà wípé a kì í sàlọ̀ fẹ́ni tí ò fẹ́ràn ni, ṣebí torí pé ẹ kórìíra òtítọ́ ni. Látàrí ipa ní kẹ́ ẹ má bú àwọn ọba aládé wa mọ́, pé ká má yẹpẹrẹ àwọn olórí ìlú tiwa lórí èyí tẹ́ wá ṣe yìí o. Mi bá tún gbọ́ pẹ́tẹ́ pé ẹnìkan nu yín ọ̀yanu pọ̀ngàlà ọwá lọ rí ń bú àwọn ọba tí ò lẹ́sẹ̀ kankan, I will always come after you. Ṣebí distraction tẹ́ ẹ fẹ́ràn nu. Olórí burúkú alákọ̀ọ́rí wọn, wọ́n pé wọ́n gbé owó fún mi. Ta ló gbowó fún mi? Níbo? Lórí kíni? Àní wọ́n ní wọ́n fún mi ní ₦10 million. Àwọn òpònú aláìnírònú gbogbo, àwọn èrò kúkúrú wọ̀nyí ní ń dìnà Yorùbá Nation. Ẹgbẹ́ kankan ò wà níṣọ̀kan, ìfẹ́ ò sí láàrin agitators. Lágbájá tẹ̀mí mọ́lẹ̀, tàmẹ̀dún fojú burúkú wò mí. Èmi ni làkàṣègbè ń pòwe mọ́ lórí program rẹ̀ náà lẹ́ ń fojoojúmọ́ bá kiri. Jojúmọ́ l'agitation wá ń jò rẹ̀yìn bí omi ọkà. À ń lose sympathy lójoojúmọ́. Gbogbo owó táwọn ẹni ẹlẹ́ni ń dájọ́ nílà lórí. Lágbájá kówó jẹ, tàmẹ̀dún kówó dà sápò, òun náà là ń bá kiri. Lọ́jọ́ wo láti ìgbà tí wọ́n ti mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ńlẹ̀ ti ṣètò nípa Yorùbá Nation? Ta lọ́láyà kọ́ jáde bí ọmọ Adéyẹmọ? Ìlú lẹ́dínà lórí Sunday Ìgbòho sà níbi tọ́wà yóò jẹun, ìyàwó ẹ̀ ó sùn lóòtẹ́ẹ̀lì. Èèlò lówó yín nú ẹ̀? Yóò gba lọ́ọ̀yà ní Nàìjíríà àti ní Kútọ́nù. Èló lówó ọmọ Yorùbá ń bẹ̀? Nǹkan ní ẹ̀ tí wọ́n bàjẹ́, ta ni yóò tún ṣe? Business tó filẹ̀, ta ní ṣàbójútó ẹ̀? Kó sọdẹ̀mí ọ̀sálejò onísọ̀. Mélòó nínú yín ló ti yọjú sílé ẹ̀ látìgbà tí wọ́n ti attack ibẹ̀ àti dìde padà olóyè Sunday Ìgbòho lẹ́yìn ìgbà tó bá gba òmìnira? Ipa ìwúlẹ̀ nílọ́kàn láti kó àdògán àtàfà tí wọ́n pa ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Kí lẹ ṣe fún ẹgbẹ́ wọn? Sẹ́ẹ̀tì ìgbàgbé wọn? Kí lẹ ṣe fún tẹbí tìyàwó Lady K, Omíyalé, Táíwò àtàwọn mẹ́sẹ̀ẹ̀sán tó kù tí wọ́n kó ń lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Kí ni tẹ́ ẹ ṣe fún wọn láti ìgbà tí wọ́n ti dé? Mentally, physically, financially, kí ni ìrànlọ́wọ́ tí ìran Yorùbá ti ṣe fún wọn? Ìyẹn ló jẹ́ kí n calculate lọ́kàn ara mi pèsè tó bá ti gbàágùn lójú ẹni, ó yẹ kó wá ń jẹ fún ni. Ẹni tí ò wá yá ni lówó, tí ò dání lóko wò, kò gbọdọ̀ pinni lárùn wò. Ìran Yorùbá kì í yàgò fẹ́lẹ́sìn àná. Ní tí Yorùbá bá ń jẹ lẹ́nu nìkan wọ́n mọ̀ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yàn bá sọ́ra, Yorùbá lè tìyàn kó ná. Àwọn náà ni wọ́n sì tó máa gbèyàn lálàsejù. Oṣù kẹsàn-án ọdún tó lọ ni mo ní kí ẹ̀gbọ́n mi ò sà pé kó má jáde o. Bẹ́ẹ̀ ṣe misquote mi nígbà náà nu. Lọ́dún tá a wà yìí ni mo fi olóyè Sunday Igboho wé ológbò jìgọ̀lọ̀. Lẹ́yìn ẹ̀ ni mo pè é ní Tàfà Adéoyè tuntun, níbi tí mo ti ní Yorùbá ní gbà mí lẹ́rù pé ẹnu tí wọ́n fi ń pe Adégún ni wọ́n á fi tún pàdé Ògún bọ́ bá yà. Èwo nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn ni ò tí ì ṣẹ? Bí ẹ̀yin ò bá wá rí iṣẹ́ takuntakun tí Àkàndá ti ṣe sẹ́yìn, ṣé bóore bá fẹ́ wọgbó, ìrègùn la fi fà padà? A jẹ́ pé kò pé mi, kò sì yẹ kí n wà láwùjọ yín. Lágbára Ọlọ́run, ẹ máa rí Yorùbá Nation gbà o. Bó tiẹ̀ jẹ́ pé chance kékeré la ní tẹ́lẹ̀ tó yẹ ká gbìyànjú fi ọwọ́ sowọ́pọ̀ ká fẹ́ ihò kékeré ọ̀hún tá a rí kó lè bá a tóbi, tí chance kékeré ọ̀hún fi fade mọ́ wa lọ́wọ́. You finally kill the Yorùbá Nation agitation. Bí ẹnikẹ́ni bá wí fún ọ ní kọ̀rọ̀ kan tí ń tọ̀ wípé ó lè bọ́ sí i, wí fún ọ pé èmi Àkàndá ní ó tún di ọjọ́ míì ọjọ́ rẹ, tàbí ká ẹ fún mi ní analysis ọ̀nà tá a gbé gbà. Professor Banji Akíntóyè gbìyànjú agbára tiwọn. Ìtàn ò ní gbàgbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho láéláé. Ọmọ Adéyẹmọ ti wá, ó ti rí, ó sì ti jàjà ṣẹ́gun. Gbégbé kì í gbé sóko ìwájẹ. Ìgbòho sáńbọ̀ nílé, ẹ má wọlé kánjú, ẹ yé mú àtàmọ́ má àtàmọ́ nílé olóyè Sunday Ìgbòho. Ẹ̀gbọ́n mi aládìkún lórí agitation, ńbo la ti bẹ̀rẹ̀, ńbo la dé Dúró, ńbo là ń lọ? Kí ni ìrètí sa nírètí? Ta ni lídà wa? Ìgbésẹ̀ ìwo la wà? Gbogbo ẹni tí ń jà fún wa, ṣé wọn ò tí ì sinmi? Gbogbo ìmọ̀ràn tí wọ́n ń fún wa, èwo nínú ẹ̀ la mọ́lò? Gbogbo òpó tí wọ́n là kalẹ̀, èwo nínú ẹ̀ là ń tọ̀? À ń tẹ̀síwájú ni àbí ṣe la wà lójú kan bí adágún odò, àbí ṣe la ń wá àwà sẹ́yìn? Gbogbo ẹgbẹ́ tá a ní kí wọ́n parapọ̀ tí wọ́n gbọ́rọ̀ sí wa lẹ́nu, gbogbo ẹni ọlọ́wọ́ nú ìṣubú ọmọ Adéyẹmọ kò ní nísinmi. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn èèyàn mọ bí adì sí òní ń rú wọn lójú o. Ìfẹ́ tó o ní sí mi òní wọ́n ń jowú ẹ̀, kò sì ṣeé fowó rà. Bọ́ bá wá ku ọ̀la kí èmi Àkàndá dalẹ̀ rẹ níbikíbi, mo fẹ́ jáde kúrò láyé lónìí, n ò fẹ́ rọ́lá ọ̀hún, torí májẹ̀mú oníkúníyè òní mo bá ọ dá. Àwọn èèyàn kan wá pé bíríkótó, wọ́n ní n ò má ṣe mọ́, n ò bá àyàn jà, n ò sì parí ìjà pẹ̀lú ẹnikẹ́ni, torí ẹni tó mú àdá lọ́wọ́ ó fẹ́ bẹ́ ọmọlàkejì rẹ̀ lórí látẹ̀yìn. Àwa súnmọ́ agbàdá owó ẹ̀, ẹ̀mí ìpààyàn tí ń bẹ nínú ẹ̀ ń kọ́. Bí ọ̀bá pa lónìí, ṣé kò ní pa á lọ́jọ́ míì? Bí n bá parí ìjà pẹ̀lú ẹnikẹ́ni wọn, ẹ̀mí ìlara kìí ta ìkórìíra ọkàn wọn ń kọ́. Òní mo ṣe ń sọ lójú gbogbo ayé pé without any consultation, at least mo dágbére fún agitation. But awífúnni kó tó dání, agbajakadé ni. Èmi Àkàndá ò ní tako ẹnikẹ́ni. Mò ń bẹ̀ yín ni o, mò ń bẹ̀ yín ni o, mò ń bẹ̀ yín ni o. Ẹ má sọ nǹkan kan sí tí n bá sọ tàbí tí n bá ṣe kí akọ̀pẹ́ Ìbàdàn mọ́kọ̀ tògbómọ̀ṣọ́, kí kálukú ó ṣòwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí bí n bá gbọ́ tí ọ̀kan nínú yẹn pòwe mọ́ mi, mo fèsì olúwa rẹ̀ squarely, and you know what that means? Distractions. Because ẹni tí mo fún lésì yóò fẹ́ fún mi lésì, n ò sì ní sinmi fẹ́ni kankan. Ẹ fẹ́ mọ bí mo ṣe jẹ́nu? Ṣe é sì mọ̀ wípé gbogbo èèyàn kọ́ ló fẹ́ràn Yorùbá Nation tẹ́lẹ̀, gbogbo èèyàn kọ́ ló nígbàgbọ́ nínú ẹ̀. Ọ̀pọ̀ ń jẹun lábẹ́ ìṣèjọba tó ti wà sẹ́yìn àtẹ̀yí tí ń bẹ lóde. Ọ̀pọ̀ ń buta ní ètò òṣèlú àti ìdìbò tí bá ń wáyé. Ọ̀pọ̀ ìlú ló fẹ́ràn àwọn ọba aládé wọn. A jẹ́ pé kéègbó ọ̀rà káfojú kégbodò, kẹyìn ọ̀fọ́ káfojú kòrò mọ́dìẹ tó ní rogo. Ìwọ́tọ̀ ọlọ́ọ̀fẹ́ mi, èmi gan fẹ́ ọ. Ẹni àmọ́rí ìbáàkú, ẹni tí kíkí ẹ̀ ò yó ni, àìkí ẹ̀ ò pààyàn lébi. Ẹni ó wà nínú ayé mi tí ò nítumọ̀, bọ́ bá jáde kò wúlò fún mi. Kálukú ló ní ẹ̀tọ́ sílé ayé rẹ̀. Owó kí dẹ́ fún òwò lọ́rùn. Bọ́ ọ bá ṣépè fún mi lórí ìpinnu mi, idà àti ègún kò ní kò ní ilé rẹ̀. Bọ́ ọ bá jẹun kọ́ pa ọ lórí, bọ́ ọ gbígba ọmọ ò ní jèrè ọ̀kankan nínú wọn. Ṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi lọ́tọ̀, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀, rin tiẹ̀ lọ́tọ̀ kí n rin tèmi. À ń lórí Facebook program mi, bọ́ ọ bá flag ètò mi àbọ̀ tẹ ìtẹ̀kùtẹ̀ síbẹ̀, ò ní fọwọ́ òun gbé nǹkan rí ṣe mọ́ láyé. Àti wọ́ o àti àrọ́mọdọ́mọ rẹ ẹ̀ ní nísinmi. Bọ́ ọ bá ṣiṣẹ́ kò ní lójú, bó o ṣòwò ò ní jèrè, bọ́ ọ bá lùgbà ọdún láyé ò ní lẹ́yìn lágbára Ọlọ́run. Gbogbo èso tó ti ara rẹ jáde ò ní nísinmi. Ò ní pàdé aláàánú, wọ́n máa pàdé àtakò lójoojúmọ́ ni. Ní tí mo bá ń ṣe tí ò tẹ́ Ọlọ́run yẹn mẹ́nu, fàyélẹ̀ fáwọn èèyàn tó fẹ́ràn mi tí wọ́n sì gbà mí bí mo ṣe rí. Ìwọ kọ́ ni Ọlọ́run tó dá mi. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ ajá ó wà ró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Iṣẹ́ tí ò lówó oṣù kì í láfẹ̀yìntì. Ẹnìkan kan ò san salary fún mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Èébú ni mo tó ń gbà lórí ẹ̀. Kẹ́ ẹ lè wá mọ bẹ́ẹ̀ ṣe increase level ìkórìíra yín sí mi. I officially withdraw from agitation. Kẹ́ ẹ fi èmi sílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ìgbéga mi ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Àníyàn mi pẹ̀lú Ọlọ́run ló ṣe pàtàkì o. Iṣẹ́ mi pẹ̀lú ẹ̀rí ọkàn mi ó ti tó mi. I owe nobody any explanation. I am not doing anything to please you or anybody. I want to please myself, fulfil my dreams and making impact to my generation. Ìbárí ayé ìsọ̀tá Ọlọ́run ni. Gbọ́ Ọlọ́run àánú, Ọlọ́run alààyè, ọba kan ṣoṣo tí ohun gbogbo ń bẹ ní ìkáwọ́ ẹ̀, ọba tó rínú ròde ẹ̀dá. Tí ń bá ro nǹkan kan tàbí ṣe nǹkan kan intentionally láti dalẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo fẹ́ kọ́ ọ jẹ́ kí n tán bí ọdún eégún. Ṣùgbọ́n bọ́ bá jẹ́ ìfẹ́ ànídọ́kàn lèmi Àkàndá ní sí Chief Sunday Adéyẹmọ, tọ́jẹ́ tó lè ṣe láǹfààní ni mò ń sọ fún nígbà gbogbo, tọ́jẹ́ ìtúsílẹ̀ rẹ̀ àti ìdásílẹ̀ rẹ̀ ló jẹ mí lógún, tọ́jẹ́ pé lóòrèkóòrè ni mò ń rò ó lọ́kàn pébi tó wà yẹn.
Kọ́ ló yẹ kọ́ wà. A jẹ́ pé n ò tí ì bẹ̀rẹ̀ gíga. A jẹ́ pé gíga gíga là á bọ́jọ́, òkè là á béèrè, òkè là á bẹ́fọ̀n. Bá a bá fi rin lórin ohun òkè ní fọ̀. Inú kan àti ọkàn kan mi yóò máa gbé mi lékè sáà ni. Ìwọ Ọlọ́run alágbára o, ìwọ ló ní gbogbo agbára ní ìkáwọ́. Mọ́ ń bẹ̀ ọ́ nínú àánú rẹ, pa ìran àwọn tí wọ́n nígbàgbọ́ wípé àwọn làwọn ní destiny mi wọ̀nyí, pa wọ́n rí Ọlọ́run. Ké ìrántí àwọn fake followers wọ̀nyí kúrò kíákíá, pààrọ̀ wọn pẹ̀lú family tí yóò bá mi kalẹ̀. Ọlọ́run, n ò fẹ́ èrò lórí péjì mi, n ò fẹ́ èrò lórí YouTube mi. Mo ń fáwọn èèyàn gidi. Èèyàn gidi kì í pọ̀ kí wọ́n tó wúlò. Kò sáǹfààní kankan nínú apọ̀ mọ́mẹ́rò ilé tí káyé já ọlọ́wọ́ káyépo. Bọ́ bá jẹ́ pé lóòótọ́ o lórí núròdì rọ́kàn ẹ̀dá bàtọ̀ tájẹ́ Ọlọ́run. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, àní torí àwíjàre kìtọ́ tán lẹ́nu n ó kìdá ọ̀rọ̀ sákọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ nígbàkúùgbà. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkòǹkò TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o.